Bó bá ṣe jẹ́.
Àwọn afẹ̀míṣòfò ju àdó olóró ní Kwara, ọ̀pọ̀ ẹ̀mí ló ṣòfò. Pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tí kò tí ì ju oṣù kan lọ táwọn èèyàn ìlú Wòrò àti Nuku tó wà níjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara kò tí ì gbé kúrò lára, omi-ín ti tún wáyé láàárọ̀ kùtùkùtù ọjọ́ Ajé Monde, ọjọ́ 23 oṣù kẹta ọdún yìí, níbi tí àdó olóró ti ṣàdédé bú gbámú ní àárín méjì àwọn abúlé méjèèjì yìí. Bó tilẹ̀ jẹ́ pé títí di bí a ṣe ń ṣàkójọpọ̀ ìròyìn yìí lọ́wọ́, kò sẹ́ni tó tí ì mọ iye ẹ̀mí tó bá ìṣẹ̀lẹ̀ yìí rìn àtàwọn tó fara pa. Ojú títì ni wọ́n sọ pé wọ́n kẹ́ bọ́ǹbù ọ̀hún sí nítorí mọ́tò tó kọjá lórí rẹ̀ lẹ́yìn táwọn àtìláàwí kẹ́ ẹ síbẹ̀ tán ló jẹ́ kó rò lójijì bẹ́ẹ̀. Aláròye tuntun fìdí ẹ̀ múlẹ̀ pé ẹnìkan tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ sọ pé ní fẹ̀ẹ̀rẹ̀ ọjọ́ Monde ní kinní ọ̀hún dùn, bó ṣe tún di pé àwọn èèyàn tí wọ́n wà nínú ìpayà tẹ́lẹ̀ ṣe tún kó sínú jìnnìjìnnì nìyẹn. Ó ní bọ́ǹbù búgbàmù lágbègbè Wòrò láàárọ̀ òní Monde, àdó olóró yìí gbẹ̀mí àwọn èèyàn, ṣùgbọ́n a ò tí ì mọ iye àwọn tó kú. Ọkọ̀ kan ló gorí àdó olóró yẹn. Ohun tá a mọ̀ ni pé àwọn ikọ̀ Boko Haram ni wọ́n máa kẹ́ kinní burúkú yẹn kalẹ̀ síbi tó ti dún yẹn. Aliyu Yahuza, tóun náà jẹ́ ọ̀kan lára àwọn olùgbé ìlú náà, sọ pé lóòótọ́ nìṣẹ̀lẹ̀ yẹn wáyé àti pé ìbẹ̀rù ti tún wàá gbalẹ̀ sí i lágbègbè náà báyìí, àwọn kò sì mọ̀gbà tí ìdúnkookò yìí máa tóó dópin látọ̀dọ̀ àwọn afẹ̀míṣòfò sí àwọn. Ní tí mọ́tò tó gorí bọ́ǹbù yẹn, àwọn mẹ́ta ni àwa gbọ́ pé wọ́n lásídẹ̀ǹtì, ẹni tó wa mọ́tò pẹ̀lú obìnrin kan àti ọmọ ọwọ́ rẹ̀. Wọ́n ti gbé obìnrin yẹn lọ sí ọsibítù ní ìlú Ìlọrin. A ò mọ̀ bóyá wọ́n ṣì wà láyé, ṣùgbọ́n ọmọ yẹn kò fara pa rárá. Wọ́n gbin àdó olóró yẹn sí àárín ọ̀nà ni, àwọn sójà ti wà ní gbogbo ibẹ̀ báyìí. Wọ́n ní inú ìlú yẹn ni mọ́tò ọ̀hún ń bọ̀ nígbà tó gorí àdó olóró náà, àti pé onímọ́tò yìí kò lè máa rìn bíi ìgbín nígbà tí ara kò fu, tírú rẹ̀ kò sì wáyé lánàá. Ariwo ìbúgbàmù àdó olóró yìí gan-an ló kó jìnnìjìnnì bolẹ̀ kí àwọn èèyàn tóó mọ irú nǹkan tó ti bàjẹ́ gan-an. Lóòótọ́ ni wọ́n sọ pé iṣẹ́ ọwọ́ àwọn ikọ̀ mùjẹ̀mùjẹ̀ Boko Haram ní eléyìí tó tún ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n kò tí ì sí èyíkéyìí nínú àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò tó wà ní Nàìjíríà àtàwọn tí wọ́n ń ní àwọn èèyàn àgbègbè náà lára tó tí ì jáde pé àwọn làwọn wà nídìí ọ̀rọ̀ ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n láwọn ológun ti wà lágbègbè ibẹ̀ láti ṣàkóso bí nǹkan ṣe ń lọ, iléeṣẹ́ ọlọ́pàá Kwara tí Tóun Èjìrẹ́ ń ṣe agbẹnusọ fún kò tí ì fi àtẹ̀jáde kankan síta lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ká rántí pé kò tí ì ju ọ̀sẹ̀ kan lọ báyìí, ìyẹn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 16 oṣù kẹta yìí kan náà, nígbà tí àdó olóró búgbàmù lọ́nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nílùú Maiduguri tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Borno, ní ó kù gẹ́rẹ́ káwọn èèyàn ìlú ọ̀hún ṣínu ààwẹ̀ ọjọ́ náà, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sùn lọ ṣúà, tí àwọn tó fara pa sì lọ bíi rẹ́rẹ́. Nílùú Woro àti Nuku yìí bákan náà làwọn àlejò ọ̀ràn yìí ti dé bá wọn lọ́jọ́ kẹta oṣù kejì ọdún yìí, níbi tí wọ́n ti pa àwọn èèyàn tó ń lọ bíi 200, tí wọ́n sì jí àwọn èèyàn tí kò dín ní 180 180 wọgbó lọ, léyìí tó jẹ́ pé ọ̀pọ̀ nínú wọn ló jẹ́ obìnrin, ọmọdé àtàwọn obìnrin tó ń tọ́mọ lọ́wọ́. Ẹ̀yìn-ọ̀-rẹyìn ni ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń jáde pé 20 mílíọ̀nù náírà làwọn olubi ẹ̀dá yìí ń béèrè fún lórí ẹnì kọ̀ọ̀kan tí wọ́n jí gbé kí wọ́n tóó lè tú wọn sílẹ̀, tí wọ́n sì sọ pé àwọn ìjọba Kwara ti sinmi lórí ọ̀rọ̀ náà nítorí bí ẹnu wọn kò ṣe kò lórí iye táwọn aráabí fẹ́ẹ́ gbà. Aláròye tuntun gbọ́ wípé àwọn tí wọ́n mọ̀ sí ọ̀rọ̀ yìí fìdí ẹ̀ múlẹ̀ pé ìjọba kò fẹ́ẹ́ bá wọn lọ́wọ́ sí ọ̀rọ̀ yìí mọ́, àwọn ò sì mọbi tí nǹkan dé dúró mọ́. Ọ̀pọ̀ ẹbí ló kó ọkàn sókè nígbà tí wọn ò gbúròó láti ọ̀dọ̀ ìjọba àtàwọn afẹ̀míṣòfò yìí mọ́, pẹ̀lú ìbẹ̀rù pé púpọ̀ àwọn èèyàn yìí ni yóò ti kú sínú igbó látàrí ebi, àìsàn àti àìrí ìtọ́jú tó péye. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba fi wọ́n lọ́kàn balẹ̀, tí ìjọba àpapọ̀ pàápàá pàṣẹ pé káwọn ológun lọ́ọ́ fìdí pagbá sí àgbègbè náà, ọ̀rọ̀ náà kò tí ì lójútùú. Ọkàn àwọn èèyàn náà àtàwọn tí apá gúúsù Kwara tí wọ́n ti hàn léèmọ̀ ní gbogbo ìgbà láti ọjọ́ yìí wá kò balẹ̀.
Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ nínú àwọn tó ti sá lọ nílùú nítorí ìbẹ̀rù ikú òjijì kò tí ì darí padà wá sílé.
Òṣùpá